TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bíríbírí lomi yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà, omi ọkọ̀ kan kì í dà dídẹ̀gbẹ́ ní dẹ̀gbẹ́. Ẹ kú kalẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Ọdẹ ọdún bí mẹbí pírí lológójì àyè bọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ́. Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí níkànnì BGI TV. Ojúmọ́ Aláyọ̀ ó ń lètò níbi tá a ti máa ń kà wọ́n ròyìn fún yín lọ́lọ́kan òjọ̀kan, tá a sì tún máa ń bọ́ sábàlá kejì bí a ti yiri ẹ̀wò yànnà náà wò pẹ̀kẹ́lù. Ẹ̀kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí lónìí. Lónìí ni mo tún wí fún yín, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ìròyìn ọtí létí ń bọ̀ síwájú mi láàárọ̀ òní, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí mú wá lẹ́yọkọ̀ kejì. Àkọ́kọ́ ìròyìn tó ṣẹ́jú kúlẹ̀ níwájú mi ní wípé ha èsì ò irú kí á lè yí. Onílé kan ó so ọmọ àwọn tó gbalé lọ́dọ̀ rẹ̀, ìyẹn tẹ́nàtì ẹ̀, ọmọ wọn méjì tó jẹ́ Táyé àti Kẹ́hìndé, ó so wọ́n bí ewúrẹ́. Kí náà ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀, ẹ sì gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́. Òmíì tí mo tún wò tó yọjú kúlẹ̀, ibẹ̀ ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti kọ ohun tí àwọn agbésùmọ̀mí ń béèrè fún. Ṣé ẹ rántí táwọn agbésùmọ̀mí ń béèrè fún lọ́wọ́ ìjọba pé káwọn fi tú àwọn tí wọ́n kó níbi ọkọ̀ ojú irin jọ́sìn yẹn, kí wọ́n lè fi kó wọn sílẹ̀? Ẹ gbọ́ làbárí o, ohun tíjọba tún ń sọ lásìkò yìí. Ìyẹn bẹ́ẹ̀ lójú òpó ti Facebook, èyí lójú òpó ti Punch ni mo ti ń wò ó lápá abẹ̀yẹn bẹ́ẹ̀ tí ń wò wá látòjú òpó Facebook àti YouTube lọ́wọ́ bẹ́ẹ̀. Ìmí tó tún wà wájú mi ń bí ibẹ̀ lọ̀ṣínbàjò ti sọ̀rọ̀. Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, ó wí pé tèmi tí tòótọ́, orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ pín, kí láwa ṣe? Kí ló sọ? Ẹ̀gbọ́n bá mi bọ̀ lójúmọ́ tó mọ́ lónìí. Òmíì tó sọ̀rọ̀, wọ́n wí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ná ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà láti fi gbé ẹjọ́ Dàríyè ńgbà náà àti èkejì rẹ̀, ìyẹn àwọn gómìnà méjèèjì eléyìí tí wọ́n ṣe ìforíjìní fún, tí wọ́n yọ kúrò lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n wà pé ẹ máa relé, ẹ ti wẹ̀, ẹ ti yán kàǹkàn lẹ́yìn ìgbà tẹ kówó òlu jẹ. Ẹ gbọ́ làbárẹ̀ ìròyìn iye tíjọba ná. Ha, kí ló dé? Irú ipò wo la bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìròyìn ẹ̀ ń sọ. Ojú òpó Punch náà ló ti jáde wúkẹ́ láàárọ̀ ní. Òmíì tó tún yọjú síta bí ọkùnrin kan wípé òun ò máa ń tó ṣubú tẹ̀hùn, òun ò sì máa ń tó kọlù tó ń fi ṣekú pa ọ̀gá òun, tó ń tún di ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ gbé lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀ ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Ìmíì tó wà wájú mi ń bí níbi tí ẹni tí ṣe ààrẹ Muhammadu Buhari tó ti sọ̀rọ̀ nípa Ọ̀ṣínbàjò, ó sọ̀rọ̀ nípa Tinubu, ó sọ̀rọ̀ nípa Amaechi àtàwọn míì lórí ipò Ààrẹ àti bí wọ́n ti gba tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú APC wọn. Kí láàrẹ Buhari sọ? Sóní kánmọ̀nsó ni ta ló ń ṣalátìlẹ́yìn fún nínú gbogbo wọn? Ẹ máa bá mi bọ̀, ẹ gbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ lójúmọ́ tó mọ́ lónìí. Ayé òfẹ́, ẹ jẹ́ máa mú un lóní pápápá lórí ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ òní. Ẹ kú kalẹ̀, ẹ sì kú déédéé àsìkò yìí. Ẹ wo, ẹni sọnù kẹ́ tó sọnù ẹ̀sìn ní fàkà kan jẹ́ kó sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́ọ̀dẹ̀ tẹ́ ẹ ti ń wò mí. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ wo, ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́hùn-ún, tí n bá tún wá dé àwọnú ìròyìn ọ̀hún lóní rẹ̀gẹ̀dẹ̀ fín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo níbo nìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn yẹn wọ́n ń bára wọn jìjàkadì. Mo ní farabalẹ̀, gbogbo wọn ní màá kà. Ṣùgbọ́n ṣáájú, ẹ má gbàgbé lójú òpó Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ dẹ̀ subscribe, kẹ́ like ẹ̀, kẹ́ pín. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó máa ń lọ ní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán wa yẹn ń lẹ́tẹ̀ o, tẹ́ fi kàn sí yàrá àpolongo ọjà wa lówó tí ò ga jara lọ. Ó yá, ẹ jẹ́ ń gbéra ńlẹ̀ kí n bẹ̀rẹ̀ sí múròyìn. Punch tìròyìn kan síta ló ní pọpọnpọm. Kí ló wí? Ó wí pé lórí bí iléeṣẹ́ ààrẹ bí wọ́n ṣe tú àwọn gómìnà kan tí wọ́n ní wọ́n ti kówó òlúmì bíi kàlùkọ̀lù, tí wọ́n ti jàjẹbánu mọ̀ wá pọ̀ gómìnà, bí wọ́n ṣe tú wọn sílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé ìjọba sì ní ẹgbẹ̀lẹ́mùkún owó lórí wọn o? Bó ló ṣe jẹ́? Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn àjọ EFCC tó fi léde, tó ń tàwọn míì tí wọ́n tún mọ làbárè bí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ọ̀hún ṣe wáyé. Wọ́n ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn ló ti ṣàlàyé ẹ̀gbà kan pé àjọ EFCC ti ń fúngun máwọn tó gbówó òlú tó tàbí tó kó jẹ bíi kàlùkàlù ló ṣe bẹ́ẹ̀ tó gbé àwọn wọ̀nyí ṣíkó nígbà náà lọ́hùn lẹ́yìn ìgbà tí wọ́n parí ipò wọn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ kó wa wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí í ṣe Joshua Dariye, òun ló ti fi gbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Plateau. Kò wá mọ́ síbẹ̀ nìkan, tí gómìnà ìpínlẹ̀ Taraba gbà náà lọ́hùn, ìyẹn Johnny Nyame, òun náà wọ́n gbé òun náà ní pàkàyàká lẹ́yìn ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ parí ìjọba wọn. Ìgbà tó yá, wọ́n ṣèwádìí wọn. Nígbà náà wọ́n tún gbé wọn lọ síwájú ilé ẹjọ́ láàrin ọdún 2007 sí 2018. Wọ́n ní wọ́n ti kówó lùmí bíi kàlùkàlù. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé Dàríyé ń tiẹ̀, wọ́n ní ìṣọwọ́ kówó tiẹ̀ mì wọ́n ló kọjá bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àwọn oṣojú mi kò rò tí wọ́n mọ bí ipò nǹkan ṣe lọ, bí wọ́n ṣe fi tó àwọn oníròyìn Punch létí ni wọ́n ṣàlàyé pé kódà ẹni tó jẹ́ Dàríyè, wọ́n ní òun ní tiẹ̀ ẹgbẹ̀lẹ́mù kún owó kan wà eléyìí tẹ́ pé wọ́n ní ó tiẹ̀ tó fi ń ra oríṣiríṣi nǹkan tó jówó òlu tí ò sì yẹ kó gbégbá ọ̀nà ibi tó gbégbá. Wọ́n ní ká mọ̀tàn yìí jẹ. Wọ́n ní Dàríyè, wọ́n ló tẹ̀ fìgbà kan ríra bírò, ìyẹn pẹ́ẹ̀nì, wọ́n ló rà á ní 7,000 pọ́ùn, ìyẹn tá a mọ̀ sí pound. Lọ́wọ́ kan ni wọ́n tún ní owó tí wọ́n tún bá ní ọwọ́ ẹ̀, wọ́n ní àwọn owó kan tó lọ bíi 40,000 pound. Wọ́n ní ìmíì tó tún wà ń bí, wọ́n ní igbákejì rẹ̀ ń tiẹ̀, wọ́n lòun náà owó tí ì ṣe kékeré, 50, £50,000 náà ní àwọn tún bá lọ́wọ́ tiẹ̀ náà. Wọ́n ní ẹgbẹ̀lẹ́mù kówó mi Ní ọkọ kó tó di pé wọ́n tọpinpin wọn. Wọ́n nígbà tíjọba ilẹ̀ Nàìjíríà wá ń ṣèwádìí wọn lẹ́kùnrẹ́rẹ́, wọ́n ní ìjọba Nàìjíríà ná ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà. Wọ́n ní owó tí ń ná kọjá bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣàlàyé, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n ná adúrú owó ọ̀hún láti pè wọ́n lẹ́jọ́, láti wádìí wọn wò, wọ́n ní ṣó yẹ kí wọ́n tún wá tú wọn sílẹ̀ nírú àsìkò yìí? Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kàn sí àwọn èèyàn míì lórí ọ̀rọ̀ náà, lára àwọn tí wọ́n kàn sí tí wọ́n sì fi ọ̀rọ̀ pò lọ́fun yọ̀yọ̀ wò, ó ní ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká pé, bàbá, ojú wo lẹ wá fi rí ìgbésẹ̀ ààrẹ Muhammadu Buhari pẹ̀lú bó ṣe tú àwọn gómìnà tẹ́lẹ̀ rí yìí sílẹ̀? Wọ́n ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká rẹ́rìn músẹ́, ó wí pé eléyìí mọ̀ sú ní sútẹ́ o, eléyìí bu ọlọ́bu sósì ní túbúyọ̀ sí. Wọ́n ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ó ní òun ò tiẹ̀ mọ̀ tó ń lè wí lórí ẹ̀, nítorí pé èyí ń ṣàfihàn pé ó tiẹ̀ ti wá tán po, ó ló ti tán po ní o, pẹ̀lú irú ìgbésẹ̀ tí ìṣèjọba ààrẹ Buhari gbé tí a mú yàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ àjẹbánu lẹ́yìn ìgbà tẹ́ lẹ́gbẹ̀lẹ̀mùkún mílíọ̀nù náírà tẹ́ ná lérí wọn nítorí àtiwádìí wọn, tẹ̀tù wá tú wọn sílẹ̀ báwọn náà lọ́wọ́ kan. Ẹnì míì tó tún sọ̀rọ̀ tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin Fẹ́mi Fálànà, ó sọ fún oníròyìn wípé ìjọba Buhari tó sọ pé òun gbógun ti àjẹbánu, ó láti wá rí báyìí pé àjẹbánu gan-an ni wọ́n ń gbógun tì. Ó ní àbẹ́ẹ̀rí ni, bí wọ́n bá gbógun ti àjẹbánu ni, ṣèbí wọn ò ní tú wọn sílẹ̀. Wọn ní bá ṣe tú wọn sílẹ̀ yẹn túmọ̀ sí pé wọ́n ti gbógun ti àjẹbánu eléyìí tí ó ń wù níwà. Wọ́n ní tá a bá wá ní à ń tànyàn, bẹ́ẹ̀ ni tí ń tànyàn ọ̀bá mọ̀, tàbẹ́ tí ń purọ́ fún ni ọ̀bá mọ̀, bẹ́ẹ̀ tó ń pa fún ọ̀sà mọ̀. Ó wípé eléyìí súni sútẹ́, eléyìí ti fi hàn dé wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ẹlẹ́tàn gbà ńlọ́jẹ́ lọ́wọ́ kan. Nígbà tí wọ́n tó dọ́dọ̀ àwọn míì, ń ṣe ni ẹni tí í ṣe Ọ́tọ́ọ̀mù àti Jáǹgì làwọn sọ pé káyé láì bàbá rere bàbá kẹ̀, bàbá rere bàbá kẹ̀ sáàrẹ Muhammadu Buhari. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom àti ẹni tí í ṣe Jonah Jang, òun náà sọ̀rọ̀, ìyẹn gómìnà ìpínlẹ̀ Plateau ńgbà kan rí ló ń jẹ́ bẹ́ẹ̀, ló ń jẹ́ Jonah Jang. Wọ́n wípé ààrẹ Buhari káyé láyò ó kárí ọmọ ọ̀dọ́ rere, ìwọ sáà máa yọ̀ lọ́nà ayọ̀ olúwa rẹ. Wọ́n ní bó ṣe tú àwọn gómìnà tẹ́lẹ̀ rí méjèèjì ọ̀hún sílẹ̀, à gbé fún ọ, orí rẹ pé ọlọ́pọlọ pípé ni ọ́, kódà a yàn ọ́ láwo nítorí pé o gbé àwọn ìgbésẹ̀ tó yẹ àtẹlẹ́ tọ́tọ́. Oníròyìn wá mí kanlẹ̀, ó ní ìgbésẹ̀ tó yẹ àti tó tọ́ ni ní tòótọ́. Ìmíì tó wà nísàlẹ̀ bí níbi tí ìròyìn tó ti ṣàlàyé ààrẹ lórí ìròyìn àwọn gómìnà tí wọ́n ti jẹ rí tí wọ́n kówó lùmí tí wọ́n gbére ilé ẹjọ́ tó ọ̀rọ̀ wọn padà dé ọgbà ẹ̀wọ̀n tán tú sílẹ̀. Ẹlòmíín tó sọ̀rọ̀ o, ẹni tí í ṣe alága ìgbìmọ̀ adánilámọ̀ràn fún iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ àjẹbánu, ìyẹn ọ̀jọ̀gbọ́n Itse-Sagay, àgbọ̀jẹ̀ amòfin ni, ó wí pé ààrẹ Muhammadu Buhari tẹ́rí tó gbé gbèsè yẹn, ìgbésẹ̀ gidi mọ̀ ló gbé. Kó tó gbé gbèsè yẹn, ó ti kàn sáwọn tó yẹ kó kàn sí, wọ́n ti ṣe pàdé tó yẹ kán ṣe, àwọn tẹ̀lé àwọn ìlànà àtọ̀ tó jójúlówó, wọ́n lò ná gbé nígbésẹ̀ kó tó di pé wọ́n tú u sílẹ̀. Àwọn ọmọ Nàìjíríà kan náà bẹ̀rẹ̀ sí fọ̀n sóde, wọ́n ní irú kí ni pálapàla tílẹ̀ Nàìjíríà kàn ń dánwò. Wọ́n ní ẹ̀yin ẹ kúkú lọ mọ́ tú gbogbo wọn lẹ̀ ká kúkú wá rí yín mẹ́bà àti rí náà àti rílẹ̀ àti mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn Punch ó gbé ọ̀pọ̀ ó kúnbẹ̀ falafala táwọn èèyàn sọ̀rọ̀ síbẹ̀ lójúmọ́ tó mọ́ lónìí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ìròyìn míì tún jáde wúkẹ́ níwájú mi ń bí níbi tí ààrẹ Muhammadu Buhari wọ́n ló sọ̀rọ̀. Ọ̀ṣínbàjò lọ bá ààrẹ Buhari wípé bàbá ọ̀gá mi, mo mọ̀ fẹ́ díje sípò ààrẹ lọ́dún 2023. Tinubu náà ó lọ bá ààrẹ Buhari, ó ní òun mọ̀ fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023. Amaechi òun náà lọ bá ààrẹ Muhammadu Buhari, ó lóun náà fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023. Àwọn èèyàn míì tó tún lọ, òun náà tún rí gómìnà ìpínlẹ̀ Ebonyi, gómìnà ìpínlẹ̀ Ebonyi ẹni tí í ṣe David Umahi, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello, pàlàkóyè oníṣòwò kan tí ń jẹ́ Gbẹ̀ngà Ọláwépọ̀ Azeem, ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Imo ìyẹn Rochas Okorocha, Iyachukwu Dalachima, wọn lòun náà lọ bá ààrẹ Buhari pé mo fẹ́ díje dupò. Ǹjẹ́ lẹ mọ̀ ń tá ààrẹ Muhammadu Buhari wí?
Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn fi sóde, wọn ló ní èmi ò ní ní kẹ́nìkan kan dúró fẹ́nìkan, ní èsì ní ní kí ẹ tún mọ́ ṣaláì díje dupò, ṣùgbọ́n tèmi ni pé ẹ bọ́ sórí pápá, ẹni tó orí bá gbè, ẹni tó rí bá ṣe tiẹ̀ kọ́mọ tẹ̀wájú náà nà. Wọ́n ní táàrẹ Muhammadu Buhari sọ nìyẹn, mọ́kà jáde bí wọ́n ṣe kọ́ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti ní àwọn ò ní dáwọn agbésùmọ̀mí lóhùn lórí tán béèrè fún ìjọba Nàìjíríà. Ó ní ń tá a sọ la sọ, ìtọ́ ìkànlẹ̀ kó tó padà ẹnu lórí eléyìí tí àwọn agbésùmọ̀mí ń béèrè fún àwọn ọ̀gágun wọn 16 eléyìí táwọn tì mọ́lé, tí wọ́n ní káwọn tú wọn sílẹ̀ kí wọ́n lè fi gba àwọn èèyàn tí wọ́n jí kó. Wọn ní láyé kọjọ́, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ míì tó yẹ káwọn gbé pẹ̀lú àwọn agbésùmọ̀mí làwọn ń gbé láti bọ́n fikùn lukùn kó lè di pé wọ́n á tú àwọn èèyàn wọ̀nyẹn sílẹ̀ lálàáfíà. Ṣùgbọ́n ní ti àwọn ọ̀gágun wọn tí wọ́n béèrè fún, wọn ní láyé kọjọ́. Punch ló gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, ó tún gbọ́ títà, ó jókòó. Òmíì tó tún àwọn àjò mi bí Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, olórílẹ̀‐èdè Nàìjíríà ti fẹ́ pín, olórílẹ̀‐èdè Nàìjíríà ti fẹ́ fọ́nyẹ́gá. Ó ní ṣùgbọ́n o, ó yẹ kí á farabalẹ̀ ká jíròrò ọ̀rọ̀ lórí eléyìí kó orílẹ̀‐èdè Nàìjíríà má bàa wọ bá mi, kó má bàa wọ chance mi o. Daily Post gbé. Ọ̀ṣínbàjò tí í ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ó sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n ṣe, níbi tó ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ wá ń bí, ẹ mọ̀jà tara wa, ẹ já fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí àwọn gangan tọ́rọ̀ bà, kájẹ́ kan sọ̀rọ̀. Tá a bá fún wọn láàyè tán sọ̀rọ̀, tá a mọ tí ń ṣe wọn gangan, ìgbà yẹn gan láàmú bíi tá a ti bójú tó ohun tó fẹ́ fa ìpín yẹlẹyẹlẹ Nàìjíríà. Ó ní láì ṣe bẹ́ẹ̀, bá a bá dẹtí gbọ́ tohun àwọn mẹ̀kúnnù, àwọn ará ayé, bí ìgbà tá a kàn ń yí àgbàdo sẹ́yìn gbá lásán bá ń sá ni. Ọ̀ṣínbàjò sọ bẹ́ńbẹ́yẹ́kì ọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ẹni tí ṣe Ọ̀mọ̀wé Yẹmí Ògúnbíyì, táwọn èèkàn lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà kan tí wọ́n sì wá ń kalẹ̀ nígbà tí wọ́n ń ṣe ọjọ́bí rẹ̀ wípé ó pé ọmọ ọdún 85, ìyẹn Ògúnbíyì. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Daily Post ló gbé. Ọ̀ṣínbàjò sì sọ̀rọ̀, èmi sì kà á gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Òmíì tó tún àwọn àjù mi ń bí, wọ́n wí pé onílé kan nípínlẹ̀ Ògùn, ìyẹn landlord kan ni o, ó so Táyé àti Kẹ́hìndé tó jẹ́ ọmọ onílé rẹ̀, ó so wọ́n bí ewúrẹ́. Kò wá so wọ́n nìkan, wọ́n níṣe ló bẹ̀rẹ̀ sí wọ́ wọn kiri gbogbo inú ọgbà inú ilé rẹ̀, ló bẹ̀rẹ̀ sí wọ́ wọn kiri, wọ́ wọn kiri. Lẹ́yìn ọ̀rẹ́yìn ló tún mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ló bẹ̀rẹ̀ sí yà wọ́n, ló ń ká wọn sílẹ̀. Kí wàá làwọn ọmọ ṣe tó bẹ́ẹ̀ gẹ́ tí onílé tí í ṣe landlord tó fi so wọ́n lókùn bí ewúrẹ́ tó sì ń wọ́ wọn kiri? Ìròyìn ṣàlàyé ẹ̀, wọ́n lọ́mọ ọdún 11 ni àwọn Táyé Kẹ́hìndé ọ̀hún. Wọ́n ní Táíwò àti Kẹ́hìndé Olíṣe ló kọ wọn. Àwọn ìyá wọn ò sí nílé. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ ọ̀hún wọ́n ṣègbọ̀nsẹ̀ síbi tí ò yẹ ká ṣègbọ̀nsẹ̀ sínú ilé. Wọ́n ní kí náà ṣe yẹ tán sí lónílé bá rí wọn pé ẹ fẹ́ balẹ̀ mi jẹ́, ló so wọ́n lókùn bí ewúrẹ́, ló bẹ̀rẹ̀ sí wọ́ wọn kiri, ló ń yà wọ́n pẹ̀lú fídíò. Wọ́n ní ara àwọn èèyàn kan ládùúgbò ló tètè ta ìyá wọn lólobó lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé ẹ wá ń bí, ǹjẹ́ ló máa ń tán fi ọmọ rẹ̀ ṣe báyìí? Wọ́n ní pa ni ìyá ọmọ ló ti lọ́ọ́ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá, tí wọ́n sì wá gbé onílé ọ̀ ní pàkàyàká. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ó fàtẹ̀jáde sóde, ó wá ṣàlàyé. Ó ní ẹni tí í ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ní ẹkùn Ìjẹ̀bú Òde tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ìyẹn Adéníyì Ọmọ́sànyìn, wọ́n ní ó ti ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ gbé e lọ́wọ́ kan. Ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní ẹ lọ ṣèwádìí ẹ o, ẹ ṣèwádìí ẹ lọ́nà tó lọ́rìn. Ìwé ìròyìn Platform Times lójú òpó ayélujára wọn lèmi ti kà á, wọ́n gbé e láàárọ̀ òní ni mo sì kà á. Ẹ jẹ́ sáré yẹ́lẹ̀ lóní yányányán. Punch náà ló tún gbé e. Bí Punch ṣe gbé, ó ṣàlàyé làbárè wípé ǹjẹ́ lẹ mọ̀ pé ọkùnrin kan pa ọ̀gá rẹ̀, ó gún ọ̀gá rẹ̀ pa, tó sì jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀? Ó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ kan eléyìí tí wọ́n ti ń ta omi. Wọ́n ní lọ́ba dédé lọ gún ọ̀gá rẹ̀ pa lọ́wọ́ bí alẹ́ ọjọ́ kan. Wọ́n ní bó ṣe gún ló okòsímọ́kọ̀ wà, ló bọ́ sígboro láti lọ wá ẹni tí ó bá wa ọkọ̀ náà, ló wá lọ síbi ìsọ̀bi tí wọ́n ti sá ọkọ̀ tà. Wọ́n ní gbòó kó tó tán wà débẹ̀ tó ń gbìyànjú àti ta ọkọ̀ náà láti ṣàtà, làwọn kan bá gbà mú ṣíkún wípé láyé, ọkọ̀ ọlọ́kọ̀ ló fẹ́ tà, ò ní lọ.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n fà á léṣe ọlọ́pàá lọ́wọ́. Wọ́n ní yóò jó lamba pàwájú òfin. Ìwádìí ń lọ síwájú lórí ọ̀rọ̀ náà. Ẹgbà tán kò lọ́fun yọ̀yọ̀, ó lóun ò mọ tó rọ́ọ̀lù tóun fi ṣe púpọ̀ gáàrún tóun tún jí ọkọ̀ náà. Punch mọ̀ gbé o, Punch gbé mọ̀sẹ̀ká ni láàárọ̀ òní. Ẹ wo ayòfẹ́ àwọn ìròyìn yẹn kò jù bá ń lọ fún títà kó yìí. Tá a máa bọ́ sábàlá kejì náà nìyẹn, níbi tá a tún ti máa pẹ̀kẹ́lù, tá a ti máa fi ọ̀rọ̀ jẹ̀wọ̀, tẹ́yìn náà sì máa fèrò yín ṣọwọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe é. A mọ rírì yín lọ́pọ̀lọpọ̀, a nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Èmi á mọ̀ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kí wò kàn ní ẹni, wò kàn ní ẹni o. Ìfẹ́ wa tẹ̀sẹ̀ ní ọ̀hún kò ní pẹ̀dín láṣẹ Èdùmàrè. Ẹ̀ ní sọnù kẹ́ tó sọnù, ẹ̀sìn ní fàkà kẹjẹ kò sì ní jẹ́ bẹ́ẹ̀, àní kò ní ta lé yín. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ń gbádùn kànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook, kẹ́ ẹ sì tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ sì ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ wo, àlàáfíà ni fún wa láṣẹ Èdùmàrè. Yọ yẹ yín o, kò ní yẹ ẹ lẹ. Ẹ jẹ́ abọ́ sábàlá kejì. A fẹ́ jíròrò kinní kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, ẹ gbọ́dọ̀ má gbọ́ nítorí pé a fẹ́ èrò tiyín náà lórí ẹ̀. À ń bọ̀ láìpẹ́.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ìbà fún ọba Elédùmarè, ọba tó dá àwa àti ẹ̀yin sí láti wà ní àsìkò yìí tí ojú wa tó rí ọjọ́ tòní láyọ̀. Àfògo fún Ọlọ́run ọba. Ìkẹ́ orí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀ la wà yìí lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, orúkọ tèmi ni Razak Ìfẹ́olúwa. Abala kejì táwọn ti máa jíròrò lórí àwọn ìròyìn èyí tí a ti mú wá fún yín tẹ́lẹ̀, òun ni a wà yìí. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ lọ sórí àwọn ìmọ̀ ayélujára wa. Facebook, a wà níbẹ̀ lórí Gbàgede Ìmọ̀ with Adébáyọ̀ Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ like, ẹ subscribe, ẹ sì share fún àwọn olólùfẹ́ tí náà kí wọ́n lè máa wò wá, kí wọ́n sì lè máa wo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè wa. Fásùgbà, ó yá.
Ǹjẹ́ o, Ìfẹ́lúwa, ó yá, ẹja máa gbéra ńlẹ̀ náà nù. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹlẹ́ tún pè mí àní lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́ tọ́. Abala kejì tá a kọ́lù yìí náà láti jíròrò ọ̀rọ̀. Gbogbo wa la mọ̀ wípé ìṣèjọba rẹ̀ Muhammadu Buhari, ó lóun tó àwọn gómìnà kan sílẹ̀, eléyìí tó jẹ́ pé a kà á fún yín nínú ìròyìn wípé wọ́n tún Dàríyè àti Nyame sílẹ̀. Wọ́n ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ kó wa wọn. Wọ́n ní wọ́n kó ẹgbẹ̀lẹ́mù kó owó jẹ tó jówó òlù, wọ́n rọgbà oko bòmíì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí wọ́n tún fi tó àwọn oníròyìn létí, wọ́n wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù náírà, ọgọ́rọ̀ọ̀rún mílíọ̀nù náírà ni wọ́n lò láti fi gbẹ́jọ́ wọn. Wọ́n gbẹ́jọ́ wọn tán, ẹni tó sọ sọ́dún 14, ẹni tó sọ sí ọdún kìíní kan nínú àwọn méjèèjì. Wọ́n ní àwọn méjèèjì ní ìjọba ààrẹ Buhari tún yọ kúrò wípé ẹ ti mọ́, ẹ máa relé.
Ìjọba ààrẹ Buhari sì rè níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ń pariwo pé àá òun fẹ́ gbógun ti ìwà àbàjẹ́. Ẹ dákun, sọ́nà tó gbà ṣe yìí ni pé ó fi ń gbógun ti ìwà àbàjẹ́ o, nítorí eléyìí ó kọni lóminú lórílẹ̀‐èdè tá a wà nínú ẹ̀ yìí.
Eléyìí tiẹ̀ jẹ́ nǹkan tó yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀, nítorí ìjọba ààrẹ Buhari sọ pé òun fẹ́ gbógun ti àjẹbánu, ṣùgbọ́n nǹkan tó ṣe yìí ó jẹ́ kó tún fi hàn wípé táwọn ẹlòmíì gan bá tún ṣe, ó ní ìdánilójú pé àtọ́ bá tiẹ̀ fi wọ́n sí ìhámọ́ fún bíi ìgbà díẹ̀, wọ́n tún padà fi wọ́n sílẹ̀. Ó tẹ̀ wá jẹ́ wípé lọ́kàn àwọn èèyàn kó wá dàbẹ̀ pé bí à ń torí pé ariwo àwọn ènìyàn pọ̀ tí ọ̀rọ̀ yẹn sì ti tàn káàkiri ló jẹ́ kó fọgbọ́n fi wọ́n síbẹ̀ pé ẹ má wọrí, ẹ ṣáà dúró síbẹ̀ nà, tó bá ṣe díẹ̀ a máa dá yín sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́ lọ̀rọ̀ ìṣerí lójú àwọn èèyàn. Nígbà tí ẹ mọ̀ wípé ẹ máa padà fi wọ́n sílẹ̀, tí ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan ìwà tó wù, ìwà ìbàjẹ́ láti fi kọ́ àwọn ẹlòmíì lọ́gbọ́n, kò yẹ kó jẹ́ àwọn gan-an níjọba ààrẹ Buhari tún máa wá dá sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ owó tẹ́ ẹ lọ fi jẹ́jọ́ wọn.
Ìfẹ́ Olúwa o, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ńgbà táwọn ń ròyìn dọ́dọ̀ ẹ̀, wọ́n ń pé bàbá, ojú wo lẹ fi wọ̀rọ̀ tó wà nílẹ̀? Ó ló sùn sùn tẹ́.
Bàbá ò tiẹ̀ ní sọ̀rọ̀ mọ́ torí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ìgàn ó kò sẹ́ni tí ò sùn, kò sí ẹni tí ó sùn.
Ó ló tiẹ̀ sùn sùn tẹ́ ń bi eléyìí o.
Tó bá sọ̀rọ̀ jù gan-an sẹ̀, wọ́n á padà wá, wọ́n á padà máa wá ẹ̀ kiri, tàbí kọ́ ní à ó ti sọ̀rọ̀ ju ó káwọn kí nǹkan míì tún ṣẹlẹ̀. Torí ẹ̀ ní gbogbo èèyàn gan ṣe ń fẹ́ rọ́ lẹ́nu pé tó bá ṣe wù yín ló dá, ẹ máa ṣe bó bá ṣe wù yín.
Bàbá Fálànà gan sọ̀rọ̀, ó ní irú kí n rẹ pálapàla eléyìí, ó ní jẹ́ tìrí pé ń gbógun tiwà bàjẹ́ gan báyìí.
Ìwà bàjẹ́ gidi gan.
Ṣé ẹ̀yin náà rí ẹ̀yin ara lé ẹni pé wà bàjẹ́ yẹn wọ́n lọ́jú gbógun tì lójú méjèèjì, tó jẹ́ pẹ̀lú mi gan kò ní ní lọ́kàn láti sọ pé àjẹnkówó jẹ́ ń gbà mí.
Ẹlòmíì gan tí ò ní lọ́kàn láti kówó jẹ tẹ́lẹ̀ nísìnyí àwọn pé wọ́n jẹ́ kẹ́mi náà tètè kó tèmi náà jẹ.
A ní ṣe bí Nàìjíríà la wà.
Ṣebí wọ́n máa fi mí sílẹ̀, tó bá yá sí wọ́n á Fèmí náà sílẹ̀ jàre. Ṣebí ìgbà díẹ̀ ni máa fi wà ń bẹ̀, tó bá yá wọ́n á dá mi sílẹ̀, máa lọ lé mi, máa dẹ̀ lọ náwó tí mo ti kó jẹ.
Gbogbo nǹkan sáà ló fẹ́ dé bá ìṣèjọba tó wà lóde ìbí ìkúnlẹ̀ dé bá rọ ẹlẹ́gbógun ti wà bàjẹ́ tì báyìí, àbí ìṣe pé ìtumọ̀ ẹ̀ náà ìyẹn bẹ́ẹ̀ táwọn agbésùmọ̀mí náà tó wà ń bẹ̀ tí wọ́n sọ pé àwọn nílò nǹkan báyìí báyìí, ẹ̀yin tún sọ pé ẹ lè ṣe nǹkan tó fẹ́, ẹ̀yin Àníkẹ́ ẹ ṣe, ṣùgbọ́n kí ìgbésẹ̀ gan tẹ́ fẹ́ gbé, kí ni ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé?
Ẹ lè ṣe nǹkan tí wọ́n fẹ́, ẹ dẹ̀ gbé ogun tì wọ́n pé à ó dá àti ẹ̀fẹ́ yín mọ́ ẹsẹ̀ ó ṣàmà ní nǹkan kan tẹ́ lè ṣe láti fi mú wọn tàbí láti fi dá wọn kúrò ní, ẹ lè ṣí ojú wọn kúrò lórílẹ̀‐èdè bọ́, ṣùgbọ́n ó dàbí ẹni pé wọn ò tiẹ̀ wá ṣe nǹkan kan sábà wọn pé ẹ máa gbégbé ayé tí káwa gan máa gbégbé ayé tiwa.
Kí láti ẹ̀ fẹ́ fi gbà pé lóòótọ́ ni wọ́n ti àwọn ọ̀gá àwọn agbésùmọ̀mí 16 mọ́lé, eléyìí táwọn agbésùmọ̀mí fúnra wọn béèrè, kí la fẹ́ fi mọ̀ bẹ́ẹ̀? Àgbàgbọ́ tí ẹ bá fẹ́ ká mọ̀, ẹnìkan ti sọ, ó ní àní kí ìjọba ààrẹ Buhari kó forúkọ wọn léde, kó jẹ́ ká mọ̀ àwọn tí wọ́n mú nínú àwọn lọ̀gá lọ́gàá wọn yẹn gan. A fẹ́ mọ̀ wọ́n.
Ṣèbí tí wọ́n bá mú àwọn ọ̀daràn ní orílẹ̀-èdè tẹ́lẹ̀, wọ́n máa ń fojú wọn sóde tí wọ́n máa báwọn olóyìnbó ṣe máa sọ tó máa pàréèdì wọn. Àwọn eléyà àmọ́ orúkọ wọn, àmọ́ ibi tó wà, àti ẹ̀mọ́ nǹkan kan nípa wọn. A kò gbọ́ wípé àwọn èèyàn kan, ìgbà kan dẹ̀rẹ̀, ìjọba ààrẹ Buhari dá àwọn agbésùmọ̀mí kan sílẹ̀ pé kí wọ́n máa lọ ní àlàáfíà. Kí ní àrídájú pé àwọn yẹn Kí lẹ́yìn àrídájú wípé kò ti jẹ́ kí wọ́n máa lọ, kó yẹ pé kàn fi ìyẹn tàn wá ní pé ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, wọ́n á máa wò ó pé àwọn èèyàn wà ń bẹ̀.
Ó ló ṣèforíjì ni fún wọn gbà náà. Àwọn agbésùnmọ̀mí ti sọ, wọ́n ní ìjọba mọ táwọn ń fẹ́, àwọn tíjọ wà. Ó lè jẹ́ gbogbo eléyìí tẹ́ ẹ rí, ó lè járokò lásán ni tí ò yá wa, ṣùgbọ́n tó yá wọn tí wọ́n ń pa á sí.
Ó jọ yé àwọn méjèèjì.
Ó yá wọn tí wọ́n ń pa á sí. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtọ́ jókòó. Ẹ wo ti láńlọ́ọ̀dù onílé o, ẹ wo ti láńlọ́ọ̀dù onílé tó wo ọmọ rẹ̀, ọmọ ọlọ́mọ sòsòsò yẹn, ọmọ alára àwọn tó gbalé lọ́dún ẹ̀, Táyé àti Kẹ́hìndé kan tó mú wọn nítorí pé wọ́n ṣègbọ̀nsẹ̀ sílé. Àní ìgbọ̀nsẹ̀ tán ṣe dáa lóòótọ́, àwọn ọmọ náà ń ṣọmọ kékeré, ọmọ ọdún 11, wọ́n ń ṣọmọdé mọ̀, ṣùgbọ́n wọ́n ṣe ìgbọ̀nsẹ̀ sínú ilé, ó wá so wọ́n lókùn lọ́rùn, ó so wọ́n lókùn lẹ́sẹ̀, ó wá ń wọ́ wọn kiri gbogbo inú ọgbà ilé rẹ̀ bí ewúrẹ́. Ẹ dákun, ṣé wà tó dáa leléyìí?
Ká tiẹ̀ sọ pé bí àwọn ọmọ, àwọn òbí àwọn ọmọ yìí, bí àwọn ọ̀sìn lé lásìkò ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀.
Wọn àti ẹ̀sìn lé bí ròyìn ṣe sọ.
Ẹ ṣebí nǹkan tó yẹ kó ṣe ni pé wàá ní sùúrù dìgbà tí wọ́n máa dé, àbí kó mú ẹgba kó nà wọ́n, kó dẹ̀ ní kó tún ibi tí wọ́n bàjẹ́ ṣe. Èwo ní tàbùrọ̀ sọ wọ́n lókùn lọ́wọ́ àti ẹsẹ̀ láì ṣe ẹran ọmọ ọlọ́mọ?
Àwọn ọmọ kiri.
Tí ẹ̀mí wọn bá ṣe bẹ́ẹ̀ bọ́ sí ọ̀rọ̀ ọbẹ̀ yẹn síbẹ̀, ṣé wàá ní pé àtorí ọ̀yàgbẹ́ sí àbọ̀ṣègbọ̀nsẹ̀ sí gbogbo ilé òun ni mo ṣe pa wọ́n ni? Àwọn ẹlòmíì, ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tí à ń ṣe.
Gbogbo ìwà yìí náà ń gan ló ń kó bá orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ kí a máa fi ìbẹ̀rù Ọlọ́run sọ ọmọ ọlọ́mọ tẹ̀mú lọ́wọ́ tẹ̀sán olókùn lọ́wọ́ àti ẹsẹ̀ tí ẹ̀mí wọn bá ṣe bẹ́ẹ̀ bọ̀ ńkọ́.
Àwọn ìbáwí oríṣi méjì ló wà o. Ẹni kì í ṣe káwò wọ́n gbé kinní kan ní ìbáwí ìfẹ́ àti ìbáwí ìkà. Ṣe rí ìbáwí ìfẹ́, ìbáwí ìkà, kí ni ìyàtọ̀ méjèèjì? Ó ní èèyàn ṣe máa ń bá èèyàn wí tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn ẹni yẹn gan ò ní lè mú ọ lọ́tàá, nítorí pé kò sí á sì máa wù ẹ́ gẹ́gẹ́ bí oníkálukú wa ló ti nírú ẹ̀rí tó jẹ́ pé ó ṣe kẹtì rántí gbàtẹ́wà kékeré, ẹnìkan tó hùwà kan sí yín tó jẹ́ pé láyé ẹ̀ tẹ́ bá tún rí, inú yín ò ní dùn sí. Ó dẹ̀ ń bá yín wí tòótọ́ ni, ṣùgbọ́n ó bá yín wí lọ́nà ìkà ló fà á. Tí èèyàn bá fẹ́ bá yàn wí lọ́nà ìfẹ́, ìgbà míì gan gba kọ́ ni gbogbo nǹkan gbà míì. Ẹlòmíì wá pé ó ní bẹ́ẹ̀ ṣe máa mú ọ̀rọ̀ yẹn, ẹ tí ò bá dẹ̀ ní ó lè bẹ̀bẹ̀ fún ọgbọ́n Ọlọ́run pé kó fún un nímọ̀ láti mọ bó ṣe lè máa darí àwọn ọmọ wọ̀nyẹn. Lóòótọ́ àwọn ọmọ ò lè ṣaláì má hùwà ọmọ, ṣùgbọ́n o lábẹ́ bó ṣe wù kó rí, àgbàlagbà náà máa hùwà àgbà. Kò wáyé kágbàlagbà ó máa sọ̀rọ̀ bí èwe. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ onílé yẹn ṣe rí ní ìsìn báyìí. Àwọn ọmọ wọ̀nyẹn báyìí, wọ́n farapa, wọ́n náà ti wà nílé ìwòsàn, wọ́n náà ń tọ́jú wọn lọ́wọ́ báyìí. Lọ́wọ́ kan náà, onílé fún rẹ̀, wọ́n ti ní ó yá gbàgà.
Àwọn méjèèjì lọ́jọ́ máa wà ní ìlà yìí lò.
Ó ti wà gbàgà. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ibi nǹkan tó yẹ kó o ṣe kó o gba yìí, ọwá ń ṣe é, ọwá ń dẹ̀tẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ìyẹn bẹ́ẹ̀. Àbífẹ́ tún ní tó fẹ́ sọ lórí ìyẹn?
Ẹ ìwọ̀nba èyí tí mo máa sọ òun náà ni mo ti sọ. Ẹ jẹ́ kí a máa fi ìfẹ́ bára wa lò. Ìfẹ́ ti sọnù ní orílẹ̀-èdè yìí, nítorí tí ìfẹ́ bá wà láàrin onílé àti àwọn ayálégbé, kò ní rò wípé àwọn ọmọ yìí ṣe nǹkan báyẹn, jẹ́ kí n dá sẹ̀ríà báyìí fún wọn. Ó lè fi wọ́n sílẹ̀ kékeré tí àwọn òbí wọn máa fi dé, àbí kó bá wọn wí pé ó yẹ ẹ tún ṣe, kó tiẹ̀ jẹ́ gbàgbọ́n ló fi nà wọ́n ṣe, bí kò bá sùn wọ́n ju láti so wọ́n ní okùn lọ́wọ́ àti ẹsẹ̀.
Ẹ̀yìn mo tún rántí ìròyìn kan, ẹ jẹ́ n sáré mú yẹn lóní fẹ́rẹ́ jógí ká sáré yànnàná lé lórí. Igbákejì ààrẹ Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó sọ̀rọ̀, ó sọ wípé Nàìjíríà ti fẹ́ pín, pé ìpínyà ó ti fẹ́ dé sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kò parọ́, ó ti fẹ́ dé. Ó dáa, Yorùbá Nation aláǹlọ wípé Yorùbá àfẹ́dádúró, kí ló fà á? A ní ìdí tiwa. Tán bá pè wá nílẹ̀ Yorùbá pé wá ń bí ẹ̀yin Yorùbá o, kí ló dé gan tẹ́ ẹ fi ní ẹ fẹ́ yapa kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà? Àárí wí, àárí sọ. Ẹ wo, àwọn náà rí gan, kì í ṣe pé wọ́n rí. Ṣùgbọ́n Ọ̀ṣínbàjò wá sọ kinní kan, ó ní kán pe àwọn aráàlú, kán jẹ́ káwọn aráàlú láǹfààní àti sọ̀rọ̀, kí wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ fàyọ lélẹ́yìí, ìwọ ń béèrè fún pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Ṣé gbà àkọ́kọ́ rèé tọ́mọ Nàìjíríà ń sọ̀rọ̀?
Gbogbo ìgbà tí àwọn ènìyàn ti ń jáde láti sọ̀rọ̀, ṣé wọ́n gbọ́ wọn?
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni? Ìgbà tó lóyè Sunday Ìgbòho tó jáde ń jọ́ sí, tó fẹ́ fojú ẹni ẹlẹ́ni hàn èèmọ̀, ṣùgbọ́n tọ́lọ̀ ọ̀gbà fún tó padà gbé borí wọn, kí ni ìwọ sọ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ńgbà náà? Ṣé bí ipò ààrẹ nìwọ tún fẹ́ mọ tún lé báyìí, àbí ìṣepò ààrẹ ló ń lé?
Ṣé kò ṣe ọgbọ́n nítorí ipò ààrẹ tó tiẹ̀ lé gan-an ni wọ́n ṣe tún ń dọ́gbọ́n ṣe pé ká ṣe bẹ́ẹ̀ pé a wà lẹ́yìn àwọn ará bíi?
Mo máa ń pòwe kan, mo máa ń sọ pé ọ̀bọ orí kú ọkọ tìràn mọ́ tó ní látọjọ́ tọkọ ti kú àlóhùn òwẹ̀. Ẹ dákun, ẹ bá ń bí.
Nígbà tọkọ ẹ̀ òkú
Kọ́kọ́ ẹ̀ tó kú, ṣé wẹ̀? Kí ló kọ ẹ̀? Mẹ́bọ́bù náà la pè é. Ọ̀ṣínbàjò, ọ̀rọ̀ kan nù o, èmi ò fẹ́ mọ̀, ẹ lè pín fún Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ọ̀ṣínbàjò ọ̀jọ̀gbọ́n, ẹ bá jọ̀gbọ́n ní, ẹ dákun, ẹ lọ tún tún rò dáadáa o, nítorí ohun tó kẹ̀kọ́ nù, ẹja máa lọ, ilé ti yá pípa ní tó. Ẹnìkan láti òkè òkun fi fídíò kan hàn mí lánàá, ó fi hàn mí níbi tí àwọn Fúlàní ti gé ọwọ́ èèyàn, wọ́n gé ọwọ́ rẹ̀ ọ̀tún àti tòsì. Àánú ṣe mí tí n bá ká ní mo ní kí wọ́n gbé fídíò yẹn jáde ní tá a wò ó, èyí gẹ́ máa ké.
Ṣebí ọ̀pọ̀ tá à ń rí nìyẹn.
Ọwọ́ ọ̀tún àti tòsì.
Àìmọye ènìyàn míì gan tí ò lè bọ́ta láti sọ fún
Wọ́n gé Ọmọ kan náà wà lórí ibùsùn tẹ́ pé ní oko wọn ní àwọn Fúlàní ti wá, wọ́n dẹ̀ ṣe léṣe. Orí ibùsùn nílé ìwòsàn ló wà tó ti gba ìtọ́jú, tí ìnira yẹn pọ̀. Mo wò títí pé lórílẹ̀‐èdè ẹni, nílùú ẹni, lórí ilẹ̀ ẹni.
Kẹ́rù tún máa bá yàn.
Ó ní kò lè jọ wá lójú ń gbò kúkú jẹ́ páwọn ọba aláyé wọn tún ti ń mú àwọn sẹ́ríkì Haúsá bí nǹkan wọnú ìgbìmọ̀ àwọn lóyè lóyè nílẹ̀ Yorùbá.
Wọ́n sì ń dá wọn
Nílùú Ìbàdàn for that matter. Yé, ṣé àti máa gbé báyìí nílẹ̀ Yorùbá? Ṣé àti máa wọ gàù báyìí nílẹ̀ Yorùbá? Ṣé àti wọ̀ tán? Àánú orílẹ̀-èdè yìí ń ṣe mí, àánú ilẹ̀ yìí sì ń ṣe mí. Ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò, àbí kí náà ti pokọ yín, ọ̀jọ̀gbọ́n Yẹmí, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ lọ tún rò, ẹ lọ tún rò. Ipò 2023 yín tẹ̀ ń lé kiri kọ́ ló kà wá. N tó kàn wá gangan ni pé kí ìsinmi wà nílẹ̀ Yorùbá fáwọn èèyàn wa, àwọn tó kàn ló mọ̀.
Káwọn ènìyàn mọ̀ pé àbòbò tó dájú ó wà lórí àwọn, tí ò sí pé gbé ìpòrúurú ọkàn máa wà lẹ́yìn àbí lọ́la.
Ó yẹ kí n lọ gba nǹkan kankan níbi nílùú kan nípínlẹ̀ kan báyìí. Ó ti lé lóṣù kan tí wọ́n ti gbà wá gba inú ọbẹ̀ gbà yìí. Mo ti sanwó ẹ̀, mo ti ra nǹkan ò síbẹ̀ o. Àti lọ gbà ó dogun dọdẹ.
Nítorí lè sọ pé kí wọ́n rìnrìn àjò kan sí ní màá lọ.
àyàfu Ní àti ìrìn àjò, ó rìnrìn àjò gan ogun. Ká tún wá sọ pé gbò bá rìnrìn àjò.
Rìnrìn àjò bí ẹ pé ọ̀tún lọ mọ̀ọ́mọ̀ fọwọ́ rẹ̀ kó sínú nǹkan.
Ó pọ̀ jù. Ẹ wo, ẹjẹ́ àmọ́ sẹ́nu ló ń bi tá a bá dé yìí. Wọ́n tí wọ́n ti kọ́ lé yín. Ẹ fèrò tí yín náà ṣọwọ́ sísàlẹ̀. Ọlọ́gbọ́n dorí ẹja mú ni yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ̀sí ń kí wa, àlátẹ̀jíṣẹ́ yín a máa ń rí. Ó ṣe iyebíye púpọ̀ sí wa. Bẹ́ẹ̀ ṣe ń kọ ìròyìn sọwọ́ yẹn, ó ṣe iyebíye púpọ̀ fún wa, ó ṣe iyebíye púpọ̀ sí wa. Àmọ́ rírì ẹ̀, àwọn ibi tó bá yẹ ká ti ṣàtúnṣe, àmọ́ dé láti ṣàtúnṣe. Yọmọ yẹ yín kò ní yẹ̀ lẹ̀, ẹ̀ sì ní fàkà kan jẹ̀kọ́ láyé, kò sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín. Ẹ̀lú ló laró, ẹ̀tù ló nìbọn, kété ló lomi, èjìká ló lẹ́wù. Alẹ́ yìí lẹni wá, àwa la ni yín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa náà sì lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni yóò ju yín ṣe. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí níbikíbi, ẹ tún pè é Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ẹ tún pàdé wa lórí ìròyìn àpapọ̀, lórí ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì. Bákan náà ti àgbáyé náà lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì. Ẹ tún pàdé Bàbá Gbàgede Ìmọ̀ lórí ètò. Yóò mọ ojú wa ṣe o, á tún gbádùn ara wa síwájú sí i lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó dìgbà kan náà lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi Razak ló ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.